Ṣíṣe fún Ọlọ́run, ẹ sọ bí mo ṣe sọ.
Ṣíṣe fún Ọlọ́run.
Ṣíṣe fún Ọlọ́run.
Ṣíṣe fún Ọlọ́run.
Kò sí ẹnikẹ́ni tó ṣe fún Ọlọ́run tí Ọlọ́run ò ṣe fún. Kò sí ẹnikẹ́ni tó fi nǹkan kékeré fún Ọlọ́run tọ́lọ́run ò sọ ní ìlọ́po 12. Ìdí rèé tí a fi ń sọ wípé ibi tí oore ti dára jù láti ṣe òun ni inú ilé Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe fún Ọlọ́run kí Ọlọ́run lè ṣe fún wa. Ẹ jẹ́ ká dá sí iṣẹ́ Ọlọ́run kí Ọlọ́run lè dá sí iṣẹ́ wa. Kò sóhun tá a ṣe fún Ọlọ́run ní kọ̀rọ̀ tí ò sẹ́rí ẹ̀ ní gbangba. Nítorí wọ́n sọ wípé àwa ta jẹ́wọ́ rẹ̀ ní kọ̀rọ̀ ló máa ń gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba ló fi ń gbà ní ní gbangba. Kò sí ẹni tó bá Ọlọ́run sọ̀rọ̀ ní kọ̀rọ̀. Kò sí ẹni tó gbìyànjú láti ronú àti ṣe fún Ọlọ́run tí Ọlọ́run ò kì í dá sí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ará mi nínú Olúwa, ohun tí Ọlọ́run bá fún wa, ẹ jẹ́ kí a lò ó fún ògo Ọlọ́run. Kí ni ìwé àwọn ọba orí kìíní, ìwé àwọn ọba kìíní orí 10, kí ló wí?
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ ọ́ wá wípé.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé.
Dìde lọ sí Sáráfátì.
Dìde lọ sí Sáráfátì.
Ti Sídónì.
Ti Sídónì.
Kí o sì máa gbé ibẹ̀.
Ó ní kó máa gbé ibẹ̀.
Kíyèsí.
Oh yes. Ó lóun ti pàṣẹ fún ẹdúró bẹ́ẹ̀. Ó lóun ti pàṣẹ fún obìnrin opó kan láti máa ṣe kíni? Láti máa bọ́. Go on.
Òun sì dìde, ó sì lọ sí Sáráfátì.
Oh.
Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsí, obìnrin opó kan ń ṣa igi lọ níbẹ̀.
Ó ń ṣa igi níbẹ̀ tó fẹ́ fi dáná ni.
Ó sì sọ fún un wípé.
Ó sọ fún pé.
Kí ó bu omi díẹ̀.
Ó ní kó bu omi díẹ̀ fún òun wá. Paori sí orí tèrèkà.
Bí ó sì ṣe ń lọ, ó ké sí wípé, jọ̀ọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Òun sì wípé.
Òun pé.
Bí Olúwa Ọlọ́run rẹ ti wà.
Ẹ dúró bẹ́ẹ̀ ná. Ìtàn arábìnrin mo fẹ́ kí ẹ gbọ́ dáadáa. Ó ní kó mú òkèlè oúnjẹ díẹ̀ wá fún òun. Ẹni tó ń ṣa igi. Láyé ìsìn tí a wà yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan yìí ń fi igi dáná, àwọn kan ń lo gáàsì, àwọn kan ń lo stóòfù, àbí bẹ́ẹ̀ kọ́, lóríṣiríṣi ọ̀nà. Ìtumọ̀ ẹ̀ ní wípé kò sí ipòkípò tó wù kó wà tó ò lè ṣe fún Ọlọ́run. Ẹnì ṣó.
Òun sì wípé.
Òun wípé.
Bí Olúwa Ọlọ́run rẹ ti wà.
Bí Olúwa Ọlọ́run rẹ ti wà.
Èmi kò ní àkàrà. Ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kòlòbó.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Ẹ kà sísàlẹ̀ díẹ̀ sí.
Ó ní sì kíyèsí.
Sì kíyèsí.
Ṣa igi méjì jọ.
Èmi ṣagi méjì.
Kí ó lè wọlé. Kí èmi kí ó sì pèsè rẹ̀ fún èmi àti ọmọ mi kí àwa sì jẹ kí a sì kú.
Ǹjẹ́ gbọ́?
Má ṣe bẹ̀rù.
Ó ní kí òun ṣèwọ̀nba díẹ̀ kí òun àti àwọn ọmọ òun jẹ kí àwọn sì ṣe kí ni? Ẹ ò ní kú. Ẹ ní kú kógo yín tó dé. Ó yá.
Èlíjà sì fún wípé.
Òyìnbó sọ fún pé.
Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Kí o sì ṣe gẹ́gẹ́ bí èmi ti wí, ṣùgbọ́n kí o tètè ṣe àkàrà kékeré kan fún mi nínú ẹ̀wá, kí o sì mú un wá fún mi. Lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ọmọ rẹ.
Kí ìwọ kọ́kọ́ mú àkàrà kékeré, ṣé kó ṣe tèmi ná? Kọ́kọ́ ṣe tèmi ná.
Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí.
Báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ẹ sọ bẹ́ẹ̀.
Ìkòkò ìyẹ̀fun rẹ kì yóò.
Ìkòkò ìyẹ̀fun mi kì yóò ṣòfò, sọ bẹ́ẹ̀.
Kòlòbó òróró mi kì yóò gbẹ.
Ó tó bẹ́ẹ̀. Ó ní kòlòbó òróró yín kì yóò gbẹ, sàmí. Mo ní kòlòbó òróró yín kì yóò gbẹ. Ẹ wo ilé Ọlọ́run wa. Ẹ wo ibi tí a ti ń jọ́sìn. Gbogbo nǹkan tó wù kí a ní, Ọlọ́run ló fi fún wa. Ẹ kọ́kọ́ ṣe ti Ọlọ́run náà. Ẹ gbọ́ nínú ìwé náà, ó ní kọ́kọ́ ṣe tèmi náà. Tí obìnrin náà ò bá kọ́kọ́ ṣe ti wòlíì Èlíjà, Ó ṣeé ṣe kí oúnjẹ má pọ̀ yanturu nínú ilé rẹ̀. Oúnjẹ tí ó wà nínú ilé rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti ń sọ fún wa, ó tó èèyàn 12 bọ́ fódìdí ọdún kan. Ẹ ṣe hallelujah, ẹ ṣe hallelujah. Nípa ìdí èyí, à ń fẹ́ onínú dídùn ọlọ́rẹ̀. Ẹ sọ fún ilé, ẹ sọ fún ará wípé ilé Ọlọ́run yìí a fẹ́ tún ṣe kí Ọlọ́run lè dá sí ọ̀rọ̀ ayé wa. Ní orúkọ Jésù, Ọlọ́run á dá sọ̀rọ̀ ayé wa. Lórúkọ Jésù, Ọlọ́run á ṣe tuntun fún wa. Lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní dé bá wa.
Sister mi ni. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Bò sister mi. Ọmọ Yèmí, ọmọ akọ́ mi yíyẹ kọ́. Bá mi gbé, bá mi gbé sister mi, gbé sister mi, gbé sister mi. Orí ẹ̀ pé.
Ẹ ṣé o, ẹ jọ kí ni mo.
Sister mi, ẹ wọlé. Ẹ wọlé, wọlé, wọlé. Bá mi sílẹ̀kùn lẹ́yìn. Kí ló ń ṣe yín náà?
Bukola.
Ẹ́.
Bukola. Kí lélẹ̀?
Ẹ wọlé, tẹ bá bá wọlé, ẹ máa dé o.
Bukola.
Ẹni kí ni mo wọlé, kí ló jọ lójú yín? Ẹ wọlé ká gbé ní ká jọ́ fi sílé.
Ẹ ṣe máa lọ.
Ẹ wọlé sister mi lẹ́yìn. Sẹ́yìn.
Ẹ máa lọ sẹ́, ẹ máa lọ. Mo yọ̀ǹda.
Màá fi títí o.
Mo fi Jésù ṣọ́ yín. Mo fọlọ́run ṣọ́ yín, ẹ máa lọ.
Babe, já lọ, já lọ.
Ó lẹ́ni pé sister yẹn ni ọmọ ilẹ̀.
Sister mi ni nà. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Kí ló dàbí là ń gbẹ̀rẹ̀ pẹ̀lú tó pọ́n ẹ̀? Kò já ara ń tẹ̀ ni.
Ìyá Jésù ni. Àwọn ló bí Jésù.
Jésù kò gọ́ náà. Sister yẹn ti sùn, ó sùn ló gọ̀.
Wàláì.
Máa já sister yẹn o, àwọn tó bá jí kí ni olúwa gbọ́ pẹ́ o.
Àwọn náà fẹ́ jáǹjà ẹ, ọgbẹ́ni.
Sọ́ọ̀ lórí ẹ̀.
Àwọn ọlọ́kadà, àwọn ọlọ́kadà.
Wọ́n á ṣe orí burúkú wọn ni àwọn ọlọ́kadà ló burúkú ẹ̀.
Àwọn tí ẹ máa ń sùn níjà rẹ̀. Bí bá fà.
So náà sí ilé ọ̀nà àbákáṣe wá wà ń gbòòrò.
Mo fi pé bóyá ká lọ sí base nàbí kí ló fi?
Ó lọ wà wá ọmọ ẹlẹ́mi Ọlọ́run wọ́n á gbádùn ẹ̀ Ọlọ́run. Ikú ẹ̀ mò ń kú lọ.
Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Hey, ẹlẹ́dá mi, mo dìyẹ mú, ẹ bá dìmú, ẹ dìmú, ẹ dìmú, ẹ dìmú. Ah, kò gbọ́dọ̀ jábọ́. Hey, ẹlẹ́dá mi, mo dìyẹ mú. Ah, kò gbọ́dọ̀ jábọ́. Aṣoríire o, ẹlẹ́dá wa, àdúpẹ́ o. Ọbẹ̀ ti sọ, ubọ̀ndọ̀kì.
Ìpè táyà náà pè wá tán ní ara yóò yá ọ, ká máa sábọ̀ ẹni ká máa sábọ̀ ó rẹ̀ yín gidi gan-an nǹkan.
Surprise package ni. Tí n bá sọ pé rẹ̀mí ẹ̀ ní wá, owó ti dé. Ìrìn tí mo rìn, Ọlọ́run ti àpúfù ẹ̀, chẹ́ẹ̀kì bàbá yín ti jáde.
Ọ̀sùn ẹ lè ṣe, ẹ má máa ṣe báyìí mọ́ náà, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe máa fi àárẹ̀, ẹ ṣe máa fi àárẹ̀ síra ẹ nítorí owó.
Ikú ìpẹta lójú ran lórúkọ Jésù. Lórúkọ Jésù, ikú ò ní pẹta lójú ran. Jùlọ barrister at law, BA BLL SAN SAB, ọmọ sẹ́bi abá bank manager yẹn, abá fa bàbá iṣu èèyàn rèé. Ìjọ tí n bá dáná, ìwọ ni máa pè lọ́ọ̀yà ni ẹ ẹ good lawyer. Ó ní sẹ́ẹ̀kì kan ṣé ojú ò pa kò sọ́nù lọ náà.
Kò sọ́nù. Ẹ kú jókòó, àǹtí.
Ọ̀yà, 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 ọ̀yà.
All right.
Akínyẹmí Ọmọlára.
Ó nìyẹn, first born.
All right, 5, 6 million naira.
Padà jọkọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, eégún tọwọ́ gbàdúrà ajá ó gbọ́ wa, ìwọ náà máa ṣe ibi Yorùbá ní ilé pé kí ló pé?
6 million naira.
Sísì ni owó tí wàá bẹ́ẹ̀ fún ẹ rè.
Ẹ ṣe sọ.
Akínyẹmí Bukola.
Bùkọ́lá nìyẹn, kò jẹ́ gbà àìbọ́n mọ́ tí wọ́n sọ fẹ́ gbọ́n sí, kò jẹ́ gbà. Ó rí pé kò náwó, kò lè náwó. Bùkọ́lá ẹ̀rí five ni, five ni gbà láìláì gbà fábùrù ẹ̀.
Ẹ jẹ́ kó gbà.
Àní o fún gbogbo ẹ̀kọ́ rọ̀ lẹ́rìí orí ẹ̀ pé.
So kí mi náà tún confirm ẹ̀.
Ẹ̀kọ́ fáwọn, ẹ̀kọ́ fáwọn, five lọ́wọ́ mi ayé lè.
Ó ṣe bó lójú tó máa fi kà ṣe bó lọ school.
Five ni ìwọ náà dọ́gbọ́n wù, dọ́gbọ́n òbẹ́ ju tiẹ̀ lọ.
Mo ní ọ̀n pè mí ò máa ráyè gbogbo yẹn.
Akínyẹmí John Gbadebo.
Èmi nìyẹn, fóun kó fún mi lọ́ọ̀yà fún un làkọ̀ bí.
Òfin lélẹ̀ kò kí ṣòfin ìjọba o.
Tí ó lọ wá mi àbí Tí bàbá yìí fún mi nìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yìí.
Wow, 2 million. Fún yẹn ṣe máa.
Ewé ẹ̀ lè dáadáa, orúkọ mi ló wà ń bẹ̀ ẹ ti tán.
Ẹ ṣáà gbà.
Iwájú tí bàbá yìí dojúkọ lọ́wọ́ àjọ dáa, ẹ̀yìn tó fílẹ̀ Ọlọ́run níjọ́ bàjẹ́ lọ́yẹ́ ọlọ́tún ó sanwó ṣẹ̀ tiẹ̀ fún ẹ, ẹ ó ti tán, máa lọ.
Ẹ lórí ọ̀rọ̀ tìbí yẹn, máa pè é lójú.
Dílọ̀.
Thank you, sir.
Akọniwájú adájọ́ ó mọṣẹ́ bíi ẹ̀yin ọmọ ojú òní tí yìí o.
Yes, sir.
Iwájú tí bàbá yín dojúkọ lọ́wọ́ àjọ dáa, àwa ẹ̀yìn tó fílẹ̀ rí Ọlọ́run níjẹ́ kó bàjẹ́. Ah, ikú ẹ̀gbọ́n mi dùn mí àti abẹ́sí ẹ̀ náwó yẹn dáadáa ni o. Bùkọ́lá, kí ni mo wí? Ẹ̀ ná dáadáa ni o. 5 million ni wọ́n fún wọn, ó sì máa 500,000 lẹ́nu ẹ̀ o. Mo gbọ́ mi clearly, máa gba 500,000 lọ́wọ́ ẹ̀ o. Two ni wọ́n fẹ́ mi o. Èmi mo sì bàbá yín o, èmi ni mo sì, èmi mo rẹ́ bàbá yín o.
Ṣíṣá mi lè fi owó mi. Ilé máa sọ̀rọ̀ sínú àgbàlagbà ní ọ̀run.
Kò ní bàjẹ́ fún ẹ, ojú òní tiẹ̀ àgbà àní ó tó lé alárò lé nìyẹn, ojú òní tiẹ̀. 500 ní má gbà lọ́wọ́ tiẹ̀, 1 million mo gbà lọ́wọ́ tiẹ̀, ó jẹ́ 1.5 million, tèmi á jẹ́ 3.5.
Sá.
Nínú 6 million á kú five lọ́wọ́ ẹ̀.
Ìyẹn náà fún náà ìbọ̀ tẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe wù mí tó kí n ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ó ti ní májẹ̀mú tí mo bọ́ lọ́run dá lórí owó yìí tí kò dẹ̀ kúrò jẹ́ látìgbà tí pọ́sí ti kú ni mo ti bọ́ lọ́run dá májẹ̀mú.
Ó jẹ́ gbèsè kan ni.
No, ẹ̀yin wà wọ̀nyí personal thing láàrin.
Òun láhùn o jọ̀tẹ́ kẹ́ bàbá yín ronú bó ṣe ronú ìṣọ́bà fowó lẹ̀ fún yín ló fún mi 1 million tì.
Uncle.
Ló fún mi 1 million ní 6 million tì.
Mo ti fún yín jù bẹ́ẹ̀.
Máa kanra mẹ́ o, máa kanra mẹ́ o. Ọ̀dà mo kọ́ 500.
Ẹ̀dá kò gbà. Mo kọ́ tí mò ń try láti sọ, ó dà pé ibi tó bẹ́ẹ̀ dẹ̀bẹ̀ tí ní máa ń ná bí ìgbà tẹ́ ẹ̀ ń ná jàǹtì.
Rárá.
Mo sọ fún yín pé ó ti ní májẹ̀mú tí èmi àti Jésù Kristi ti dá.
Mi ò wọ́ọ̀tì 500 lọ́wọ́ ẹ̀. Ẹ má lọ, ẹ má lọ, ẹ kú gba, ẹ gba gbogbo, ẹ kú gba gbogbo, ẹ gba, ẹ gba, ẹ gba.
Daddy, ó lè ṣe program tí àwọn afẹ́ máa ń jẹ́ ká kọ lẹ́tà sí àwọn.
Kò wá ní jẹ́ àwọn mẹ́mbà chọ́ọ̀chì yìí nìkan, a máa fojú àwọn tí a mọ̀ pé Ọlọ́run kẹ́ wọn, wọ́n dẹ̀ gbàgbọ́ nínú ìjọ yìí, a máa tún kọ lẹ́tà sáwọn náà.
Tá a bá ṣe tí òun ní wọ́n máa ṣe fún wa. Wọ́n ni mo rò pé àbá mi Ọlọ́run pàdé lára wọn.
Ẹ ṣe àwọn ní fi date sí àbí ṣe àmọ́ wá ṣe bí fundraising àbí?
Ẹ bí fundraising. Iṣẹ́ Olúwa o, Olúwa máa wà pẹ̀lú yín o, ògo Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ibo la bá dé?
Nǹkan tí a Grace ń sìn ní pé kí a kọ lẹ́tà jáde, ká solicit fún, ká ṣe fundraising. À á fún àwọn èèyàn nínú ìjọ tí wọ́n lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tó wá ní dúró sínú ìjọ nìkan, à tó bọ́ síta, à á wo àwọn tí wọ́n lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Ohun tó ṣe dáa nìyẹn, ká fi èèyàn tó mọ̀ nípa nǹkan sí ibẹ̀. Tẹ́ ẹ bá fi wọ́n síbẹ̀, kò sí bó ṣe lè wù kó rí, ẹ̀ rí èso rere jáde láti inú ibẹ̀. Ó dà bẹ́ẹ̀ o, it is very good. Àti ṣẹ̀ máa ya ojúlé káàkiri kò ní dára tó, àmọ́ tẹ́ ẹ bá fún wọn ní envelope, wọ́n á lè ronú sí i dáadáa kó tó di wípé wọ́n mú wá sílé Ọlọ́run. Ah, kò máa sípàdé kankan lénìí.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ sá.
Ogun Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ fẹ́ rí mi àbí?
Ah, no sir, it's just a general thing. Nǹkan tẹ́ sọ ní last Sunday service nípa fundraising fún building church, òun ni mo ṣe wá sir.
Fún church tá a sọ, ó làwọn ìgbìmọ̀ náà jókòó fún tí wọ́n mú àìdíà wá lóríṣiríṣi pé ọ̀nà wo la lè fi gba owó sílé Ọlọ́run láti fi gbé iṣẹ́ Ọlọ́run ga sókè. Inú mi wá dùn. Kí ni?
Bẹ́ẹ̀ sà, Ọlọ́run pèsè nǹkan kan ni mo á ní pé kémi náà kí n support pẹ̀lú token mi.
Envelope ẹ̀ tí ì jáde. Jésù, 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 gbígbéga lorúkọ rẹ. Gbígbólúwa ga ó dára. Ee, ó dára. Ẹ wò ó, ẹ má jẹ́ pé jáde.
Ìgbòlúwa ga ó dára.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà wò ó.
Praise the Lord.
₦6 million. ₦6 million. ₦6 million. Ẹ kúnlẹ̀, jẹ́ kí n gbàdúrà fún yín. Ah, ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
Obìnrin tí ají pọjọ́ ikú dà.
Mo jẹ́rìí Táyọ̀. Ah, ó ti sáré bá mi send ẹ̀, sister mi wò.
Wow, this is so beautiful.
So lovely.
Wow, what nice.
Ẹ wo ilé náà,
Ah, eléyìí mo tẹ̀ like eléyìí in particular. This skirt, this pleated skirt. Oh, mo like it. What you were pleated, very, very tiny.
Go on,
Ah, this would be good for church. Oh, my for church.
Anyways, ẹ wo ilé, ẹ wo ilé, ẹ wo bum short yìí.
Bum short, bum short. Lè wọ́n fẹ́ wo ilé yìí lọ. Bóyá nínú ilé ṣá, bóyá nínú ilé.
Ẹ má worry.
Yóò ní jáde rárá.
Wow, mo love it. Mo love everything. Nǹkan tí mo fẹ́ fowó mi ṣe nìyẹn o.
Really?
Yeah.
That would be nice.
Yeah.
That's a nice idea.
Wọ́n fi gbọ́jà láti Dubai.
So proud of you.
You know.
Eh? Hey, àbúrò mi. Unbelievable.
Yeah.
So àbúrò mi, ìwọ náà máa ṣe business báyìí.
Of course.
You're going to own a boutique.
Yeah.
Oh my goodness, I'm proud of you.
More like it.
That is what I'm talking about. Nǹkan tí mo ti ń sọ láti jọ yìí nìyẹn. This is what I expect from you.
Okay.
You understand? Mo irú àwọn nǹkan báyìí nǹkan tó máa ṣe tó jẹ́ pé I'll be proud of you. I'll say, "That's my sister." I'll say pé store yẹn, that's my sister's store. Mo máa sọ fún àwọn tájọ wa ní church pé kán wá patronize it. You know? I'm so proud of you.
Thank you.
This is what we are saying. Gbogbo àwọn ìwà tí mo fẹ́ máa rí lára ẹ̀ lélẹ̀, kò kí ṣe gbogbo àwọn ọmọ tó máa ń kó káàkiri tó máa ń fa nǹkan mu nǹkan ṣe gbogbo ẹ̀yẹn, mi ò like. Nǹkan tí mo fẹ́ kó máa ṣe lélẹ̀ àti bí eléyìí tó ti bọ́ bó ti bọ́ ìwẹ̀ òun, ẹ̀rù ń bà mí bíi pé tó bá ṣe báyìí kó má lọ sáwọn nínú mú ẹ̀.
Ẹ wo, sister mi, ẹ máa dé o. Ẹ máa dé o. Ẹ tiẹ̀ fi jẹ́ ká fi gbogbo àwọn yẹn sílẹ̀.
Happy moment àti ẹwà mo tiẹ̀ fẹ́ nǹkan tó máa bàjẹ́ eléyìí náà sì wà okay. Ọlọ́run bá mi kó sí ẹnu.
Anyways, sister mi. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ ₦6 million títí yín. Mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni plans yín, kí ni nǹkan tí ẹ fi ṣe?
Ṣorí ₦6 million yẹn, kó tó di pé ó dọ́wọ́ mi ló ti ní nǹkan tó ní májẹ̀mú tí mo bọ́ lọ́hùn dá lórí ẹ̀. So yeah, so and immediately tó ṣe ń dọ́wọ́ mi báyìí, kó tó di pé èṣù fẹ́ máa lọ máa tempt mi tí máa lọ máa fi máa divert ẹ̀ pápápá, ó ṣe dọ́wọ́ mi báyìí, mo kó lọ ní sí church straight. Ó ní mo dẹ̀ lọ fi sọ pé Ọlọ́run, covenant mi rèé o. You know the Bible says it's better not to make a covenant than to make it and not fulfil it. Ó sàn ká má dá májẹ̀mú ju ká dá májẹ̀mú ká má múṣẹ lọ. Ṣó ti yẹ? So bí mo bó ṣe ń dọ́wọ́ mi báyìí, èmi náà pápápá mo sáré lọ sí church, mo lọ dump ẹ̀ kó tó di pé èṣù bẹ̀rẹ̀ sí ní máa tempt mi. So nǹkan tí mo májẹ̀mú tí mo bọ́ lọ́hùn dá nìyẹn, wọ́n fi ṣiṣẹ́ Olúwa.
Sister mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi ò understand ọ̀rọ̀ tẹ̀sán yẹn, ó dà pé kò fẹ́ yé mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ sọ pé ẹ fowó yẹn ṣe náà?
I said I gave it to God as a sacrificial offering.
Ha! Yeah, ah, sister mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tí ìbá ṣe pé torí pé ìyá kan náà bàbá kan náà ló bí wa. Honestly, mo lè sọ pé bóyá wọ́n ṣì yín gbé àbí bóyá ẹ fẹ́ fi style jẹ́ ọmọ àlè inú family wa, cause sister mi, ah, ah, Stupidity lélẹ́yìí o, sorry to say.
Alẹ́ ò mọ̀rọ̀ sọ, alẹ́ ò sì ó bàjẹ́.
Kí ló dé? Kí ló Ah, ẹ kí ló dé tẹ̀ ṣe báyẹn?
Máa ń ṣe é gan?
Ẹ̀dẹ̀ wàá nà mí, ẹ̀dẹ̀ wàá nà mí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀kọ́ tẹ́ lọ fowó ṣe ni?
Olóṣè wá ń pè mí lọ́mọ
Ẹ̀yin ọmọ, ẹ má worry, ẹ wò, máa jọ yín lójú. Nǹkan tí mo fi ju yín lọ, máa fi hàn yín lé ní. Máa pé ọkú fún yín.
Ìwọ ju èmi lọ.
Máa pé ọkú fún yín.
Tí wọ́n fi ju èmi lọ.
Máa pé ọkú fún yín.
Kí ló fi ju ẹ̀gbọ́n ẹ̀ lọ? Àbírú ọmọ wo lélẹ̀ nítorí ọ̀nà? Ṣé mo tún ti ṣì sọ bí mo ṣe sọ̀rọ̀ fún ẹ? Ṣé mo ní mo lọ
6 million lọ sí church.
Ẹ is it not for God? Má pe uncle, mo ń sọ fún ẹ o.
Irú ẹ lọ ẹ̀yin, ẹ má worry. Hello sir, hello sir.
Hello, Bùkọ́lá, kí ló ṣẹlẹ̀? Mò ń gbọ́.
Ẹ kúrò lẹ́ sir. Sister Lára ni o. Ah, ẹ mọ owó tí a gbà ní ọ̀dọ̀ yín yẹn, ₦6 million tí wọ́n ẹ lè believe pé ìṣe ni sister mi lọ fún church.
What?
Ọlọ́run fi lọ ṣètọrẹ àánú.
Ajé o! Ayé mi o! Bùkọ́lá, 6 million.
Ẹ.
Yé yé yé.
Kí ló ṣẹlẹ̀ gan-an tẹ̀kọ̀ ń pariwo? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Máa bá Lára fa ìjọgbọ́n.
Ẹ wo, àfi ká lọ síbẹ̀. A máa lọ síbẹ̀ ni. Ẹ.
Àjà Lára kó ₦6 million olóko fún church. ₦6 million, owó tó kàn bí ogún bàbá ẹ̀, ó kó fún pásítọ̀, ó dẹ̀ kí ní sùúrù àbí.
Ah, torí Ọlọ́run, torí Ọlọ́run, ọmọkùnrin, torí 6 million lẹ ṣe pariwo tẹ́ ẹ pariwo pé ìjayà báyẹn, tẹ́ ẹ gbàgbé ẹ ti sin yín gan.
6 million. 6
Gbọ́ràn jàre. Ah, torí 6 million lẹ ṣe ń pariwo pariwo, kí ló dé? Ẹ jẹ́ rọra kẹ́ ẹ má kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ah, ó dáa, mo ti gbọ́, àánú yín ò ṣe mí.
Daddy, a ti san owó granite yẹn. Block ẹni kí Daddy lẹ́kọ̀ọ́ kó wá.
Ok.
A ti san owó ẹ̀. Àwọn welder ti wá, wọ́n ti wá de àwọn irin pillar yẹn. So man bricklayer yẹn ti wá, wọ́n náà máa ṣe casting yẹn lọ́la. Mo ti wá pe ẹnjẹ kí wọ́n lè wá láti wá super casting yẹn ní ọ̀la.
Ó wà ok.
So this gbogbo iye tá a ti ná nìyẹn sir. So iye tó kù rè.
Oh God. Ẹ mọ̀ pé mi fún ara mi mo trust yín.
Bẹ́ẹ̀ni sir, ẹ ṣé sir.
Ìjọ náà dẹ̀ nígbàgbọ́ nínú yín. Òun ni wọ́n ṣe ní pé kó jẹ́ pẹ̀yìn lẹ̀ máa handle building tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ fún Ọlọ́run èyí. Mo dẹ̀ gbàdúrà wípé ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlá Ọlọ́run náà ò ní fi yín sílẹ̀. Kò sí gbogbo ohun téèyàn ṣe fún Ọlọ́run tí kò lérè. Ẹ mọ iye owó tíjọ ní. Ẹ mọ nǹkan tá a ti ṣe. Ẹ mọ nǹkan tó kù tá a fẹ́ ṣe. Kò sí sá ṣọ́ọ̀ṣì ní gbèsà.
Mo mọ̀, mo kí ni kọ́sọ́mà, mo fẹ́ kó ṣe ju ẹ̀. O gbọ́, ó dá o. Tani pásítọ̀ Paul?
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Paul.
Ta ni kọ́sọ́mà? Ìwọ ni mo bá ṣe wá mi. Yes.
Ẹ fi ara balẹ̀ sà, ẹ sà, ẹ fara balẹ̀ sà. Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ilé Ọlọ́run lẹ wà sà. Ìgbà tẹ́ fẹ́ wọlé, ẹ sọ wípé àgò onílé. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé bí ìkọlẹ̀ fẹ́ wà. Ẹ lè rìn síwájú láti lọ béèrè àwọn tẹ́
Mo fẹ́ kó máa gbọ́, kó lè jẹ́ ẹlẹ́rìí mi nígbà tí ẹ bá máa dé police station. Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ibi mo bí ₦6 million níbi rẹ̀ kò sí.
Owó kí nìyẹn sà?
Kí máa já o.
Ẹ wo bí ẹ mọ tó ṣẹlẹ̀.
Kọ́sọ́mà, ìwọ jókòó.
Gbogbo ń tẹ́ fẹ́ sọ, gbogbo ń tẹ́ fẹ́ sọ máa gbọ́. Ẹ ṣí fìlà, ilé Ọlọ́run lẹ wà.
Mi lè ṣí.
Kí ló dé?
Ẹ ní bẹ̀rù fọlọ́.
Mo ní tí mo wọ́n fi aṣọ aṣáájú ni.
Àjò kí lẹ̀ ń ṣe sà?
Má dá sí ara o.
Oh, mo ti get ẹ ló, mo ti understand yín sìn. Ìgbà tẹ́ wọlé lẹ́ẹ̀kan, ẹ sọ pé àgọ́ onílé o. Ẹ dẹ̀ láwọn bá jò wá.
Ẹ bó ṣe nǹkan ní kọ́sọ́mà.
Wọ́n bá jò wá nílé Ọlọ́run. Ibi ìkọlẹ̀ fẹ́ wá nìyẹn.
Ibi ìfẹ́ wá.
Ibi ìkọlẹ̀ fẹ́ wá sà.
Ó gba ₦6 million lọ́wọ́ ọmọ mi Lára. ₦6 million. Ó gba ₦6 million lọ́wọ́ ọmọ. Ó tán. Ó gba 6 million lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ kó wá gbà bẹ́ẹ̀. Bí bá bí nílé abẹ́rẹ́.
Mo ti rí n tó ṣẹlẹ̀.
Ẹgbẹ́ lórí.
Mo ti rí n tó ṣẹlẹ̀.
Bí bá bí ní ilé abẹ́rẹ́.
Oh.
Yes.
Ṣé yẹn lẹ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Arábìnrin wá síbí láti wá ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo understand yín dáadáa. Tẹ̀sán láti sọ. Mi fọkàn yín, mo understand Mo understand sir.
Mo ti ara ni o.
Mo understand sir, gbogbo dídira tẹ́ ẹ di agbára Ọlọ́run ká, kò sóhun tó wà tágbára Ọlọ́run ká. Ẹ má worry, but nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi. Yorùbá ni yín, Yorùbá ni mí. Mo dẹ̀ mọ bó ṣe máa ń rí wípé èèyàn kó odindi ₦6 million wá sílé Ọlọ́run láì ṣe pé ó fi ṣe business kan àbí tó máa rí owó padà ń bẹ̀, ó wá fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ àbí nǹkan tẹ̀yìn rí kọ́ nìyẹn. Kò sí ẹni tó bá Ọlọ́run dòwò pọ̀ tí ò fi ń jèrè. Èrè tó pọ̀ jù ní ayé tá a wà yìí, òun ni kí èèyàn fi Ọlọ́run, kí èèyàn fún Ọlọ́run ní nǹkan ìní ẹ̀, nítorí èrè tó pọ̀ tẹ̀tẹ̀ wà bẹ́ẹ̀. Ní ìjọ tẹ̀mí ti wá kó tó di pọ́n gbé mi wá sí ìgbèríko yìí láti develop church yìí dáadáa, àti rí èèyàn kan tó gbé ₦10 million sílẹ̀ láti fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, àti rẹ̀ tó gbé 20 million lẹ̀. Mo sọ fún yín pé ìjọ kan tó wà ní Akínyẹlé.
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Orí yìí ti dàrú.
Bàbá, ìránṣẹ́ Ọlọ́run lẹ́ ń sọ̀rọ̀ sí báyìí.
Máa kó ìgbà tó bọ̀.
Bàbá, ìgbàdú.
No, o fẹ́ fèsì mi. Ṣé kí n fọ́ níjà lẹ̀?
Ẹ fẹ́ fún wọn lè Ẹ fún no, ẹ fún wọn no, ẹ má worry sir, ẹ má worry sir, ẹ má worry sir.
No, ṣé kí n fún wọn lè kí n fèsì wọ́n?
Sùúrù abẹ, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé
O fẹ́ bá mi jà.
Ẹ má worry sir, ẹ sà, ẹ sà.
Wàláì ọlọ́mọgbẹ́ ló kà.
Ah, ẹ sà, ẹ sà, ẹ sà.
Mo fẹ́ gba 6 million kí tó kò bí.
Ẹ kò lè.
Máa gba ₦6 million Máa dá ilé ìwé o.
Ẹ̀yin kọ́ lẹ kó fún wa sà. Ẹ̀yin kọ́ lẹ kó fọ́lọ́run sà, ẹ̀yin kọ́ lẹ kó fọ́lọ́run sà. Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ sà, ẹ má bínú, ẹ̀yin kọ́ lẹ kó fọ́lọ́run.
Wàá dá mi mọ̀.
Ẹ lọ pé ẹni tó kó fún Ọlọ́run wá. Bẹ́ẹ̀ ni, ẹ má pè wọ́n, ẹ já yanjú eléyìí. Ẹ má pè èèyàn kankan, ẹ já yanjú eléyìí lọ. Ẹ lọ kó fẹ́ni tó kó fọ́lọ́run wá, káwa àti yín wájọ jókòó kájọ yan. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Èmi ó fi oògùn gba 6 million lọ́wọ́ ọmọ mi.
Ẹ má bínú sà.
Tí bá máa padà débí, wà á rí gẹ̀ẹ́tẹ̀. Tí bá padà débí, máa dáná sun gbogbo ṣọ́ọ̀ṣì yìí.
Ẹ sà ìlànà.
Sá. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo ara àwọn nǹkan tá a máa kojú rèé. Kò sí ohun ìjà kan tí wọ́n ṣe sí wa ní kọ̀rọ̀ ní gbangba tí ò borí wa tí àwa bá dúró nínú òpó Kristi Jésù Kristi. Àbẹ́ ò ní gbàgbọ́ pé ohun ìjà kankan ò lè borí yín?
Èmi gbàgbọ́ bẹ́ẹ̀ sà. Èmi sà.
Tí ẹ bá nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ má bẹ̀rù. Ẹ bá mi pe sísítà tó kó owó yẹn wá, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀.
Sísá, ṣé kìí lè
Ṣé kò sàn?
Owó tí 6 million tí ẹ sọ pé ẹ fẹ́ ràn ìjọ Ọlọ́run lọ́wọ́, òun ni pásítọ̀ sọ pé kí n kọ́ kí a dá padà fún wa.
Ikú dájú.
Bẹ́ẹ̀ ni o.
Ah. Why sir? Please, Daddy. Mo Ọlọ́run ni mo fún un. Ó wù mí láti ṣe bẹ́ẹ̀ ni. Ẹ̀jẹ̀ tèmi àti Ọlọ́run kájọ dá ni. Ṣé mo ṣẹ̀yìn ni sà?
Gbogbo èrò ọkàn tèmi àti ìjọ Ọlọ́run ò ní pé ńgbà tí ẹ kó ₦6 million wá, èrò ọkàn tiwa ni wípé ó ní business yẹn ṣe, wípé ìdá 10 orí ẹ̀ ní 6 million yẹn òun la ṣe gbà lọ́wọ́ yín. A ò mọ̀ pé gbogbo owó tẹ ní lọ́wọ́ nìyẹn. A mọ̀ pé gbogbo àkáǹtì yẹn pátápátá lẹ empty lẹ kó wá sílé Ọlọ́run tí ò dẹ̀ dára tó bẹ́ẹ̀ náà. Báwo lèèyàn ṣe máa empty àkáǹtì ẹ̀ tó wà lóòfẹ́ kó wá sílé Ọlọ́run? Ọlọ́run gan ò nífẹ̀ẹ́ sí. So ẹ jọ̀ọ́, ẹ gba owó yẹn padà bí wọ́n ṣe ná sí yín.
Sà, ó kò ní ìtumọ̀ kankan sí mi. Èmi ni mo mọ nǹkan tèmi àtọlọ́run jọ sọ. Ẹ̀jẹ̀ tí májẹ̀mú tèmi àtọlọ́run tọ́lọ́run dá fún mi, ó ló mú mi wá láti kówó ìwà sí church. Kò pa mí lára fún ìdẹ̀ regret ẹ̀. Gbogbo ọkàn mi ni mo fi ṣe sà. Daddy, ẹ̀ mọ̀, gbogbo ọkàn mi ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Àlàrà? Ṣe rí owó yẹn, 10% orí ẹ̀ ní ẹ̀dá mẹ́wàá yẹn, òun la máa yọ. Èyí tó kù á jẹ́ tìyín, ìyẹn la máa fi parí ilé Ọlọ́run.
Rárá rárá mà, rárá mà, mo máa ń sọ̀dá mẹ́wàá. Mo ti sọ̀dá mẹ́wàá. Eléyìí is just a special of it's a sacrificial offering, sir.
Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi mà, èmi understand yín, àmọ́ àwọn family yín ò understand Ọlọ́run.
Family mi.
Bàbá kan wá síbí, wọ́n bínú gidi, wọ́n sọ̀rọ̀ òdì, wọ́n sọ oríṣiríṣi nǹkan.
Bàbá.
Wọ́n dìídì jẹ́ ká mọ̀ wípé ọmọ àwọn Òun lẹ jẹ́. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé ₦6 million tẹ kó wá bí àwọn fẹ́ gbà á. Kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n dẹ̀ ní gbogbo nǹkan ló ní ìdáríjì. Ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì. Nípa ìdí èyí, ẹ jọ̀ọ́, òun la ṣe ní ẹ bá wa gba owó yìí. Ìdá 10 orí owó yìí nìkan tó jẹ́ ₦600,000, ẹ lè kó yẹn sílẹ̀.
Ṣé tí ẹ bẹ ṣe ti dárúkọ ọ̀nkù mi yẹn, mo mọ nǹkan tó lè dá lára. Olójẹ́ kí sáré lọ sórí ekú mi báyìí, mo mọ kó máa ti balẹ̀ jẹ́ gan. Ẹ jọ̀ọ́, ṣé rówó yìí ẹ kò sí kankan tó kàn wọ́n o. Kò kàn wọ́n in any way, kò tiẹ̀ kàn wọ́n, kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀. It's my personal money. Èmi ni mo bọ́ Ọlọ́run, it's a sacrificial offering tí mo sọ pé mo máa fún Ọlọ́run.
Ẹ dìde. Ẹ dìde.
Ẹ daddy, ẹ ti bínú.
Please sit down.
Ọkùnrin yẹn ò ṣe dáadáa.
Ẹ má bínú.
Ẹ jókòó.
Fáà tá pásọ̀ wọ́n ròyìn wọn fi wọ́n ní èpè ni wọ́n ṣe.
Ah!
Wọ́n lọ́wọ́ máa sùn church.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ má wo tiwọn o. Ṣe bó ṣe máa ń wùwà ní family náà ni òun náà tún gbé débi báyìí. Ẹ jọ̀ọ́, mi ìtẹ̀mẹ́ni tó sọ fún wọn báyìí, mi mọ̀ bọ́n ṣe gbọ́. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jókòó. Ẹ jókòó.
Ah, daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jókòó.
Ọlọ́mọ ẹgbẹ́ máa kó bá mi o. Gbogbo náà ni mo fi ṣe.
Títí di ìgbà tí ẹ máa fi yanjú ẹ̀, tí ẹ̀yin àti ọkọ yìí máa fi wá sílé Ọlọ́run láti sọ wípé yọ̀ǹda owó ìpátápátá fún Ọlọ́run, ṣẹ́ẹ̀kì máa wà nínú ilé Ọlọ́run bí, nítorí ilé Ọlọ́run níbí àti fẹ́ ìsọ̀rọ̀ òdì sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbé ọ̀gá, Ọlọ́run á gbé ọ̀gá.
Ah, lára lára.
Ẹ kúrò ní.
Lára ló ń jó yìí o, ìgẹ́gẹ́gẹ́ kí ni máa rí fún o? Lára bákọrin tó dùn tó dùn fún lára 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 lára. Ah, ojú ẹ lè, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń bínú bọ̀ ní? Kí ló ṣe ẹ́?
Uncle, I'm not fine.
Ibà ni ó pọ̀ káàkiri. Tó bá rí èmi gán máa gbọ́mọ́jú ni. Orí ń fọ́ mi wá wá, oorun burúkú yẹn ni ní ìmọ̀ tó dé. Ibà ò dáa, ṣọ́ọ̀tì lọ sọ́sibítù.
Ọlọ́run má jẹ́ kí mi rogun hospital. Ṣé mo sọ fún yín pé ó rẹ̀ mí ni?
Ló sọ ń sìn oní you are not fine.
I said I'm not fine. Tí n bá sọ pé I'm not fine, ṣé wàá mi pa rẹ̀ mú mi ni? Uncle, I am not fine. Ẹ̀yin dẹ̀ ni reason fún.
Kí ni mo ṣe? No, lára, kí ni mo ṣe?
Ẹ dúró náà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Daddy mi, ìyẹn ẹ̀gbọ́n yín, nígbà tí wọ́n kú, in fact, kán tó kú, ṣé wọ́n ṣe ìṣe ẹ̀gbọ́n fún yín bó ṣe tó àti bó ṣe yẹ?
Of course, torí ẹ̀ mo ṣe ń pè lẹ́gbọ́n mi.
Okay.
Àwọn ṣe fún mi, mo lè appreciate ẹ̀. Ìnáwó rẹ̀ máa respect máa ọmọdé máa ń dọ̀bálẹ̀. Gbogbo ẹ̀kọ́ ọmọdé wà lẹ̀ fún. Ọ̀nà kó ń ṣe dáadáa ẹ̀ mo ṣe yẹn fún.
Èmi náà mọ̀. Secondly, lẹ́yìn ìgbà tó ti wá kú, ogún tó tọ́ sí yín gẹ́gẹ́ bí àbúrò wọn, ṣé wọ́n fún yín àbí wọ́n fún yín?
Àgbà tó ṣí èrè, wọ́n á fún mi náà.
Nígbà tí popsi mi ò ṣí èrè.
Ntí wọ́n máa ṣe mí gbọ́ àwọn tó fẹ́ pín ogún bàtórí wọn ò yí. Wọ́n ṣe ní fún mi, ṣe fẹ́ tọ́ mi ni màá gbà náà. Àgbà tó ń ya wèrè tó ń mú kú mẹ́kọ̀ọ́.
Ok, nígbà tí yẹn ti wá ṣẹlẹ̀, kí wá ní reason tẹ́ ṣe lọ sí church? Tẹ́ lọ embarrass pastor, tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pariwo mọ́ wọn bẹ́ẹ̀, kí ni reason fún?
Kí ni rísì tí wọ́n fi wù àbẹ̀ tẹ́ gbá lóòka?
Èmi.
No, bẹ́ẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ni, kí ni rísì tó fi wù àbẹ̀ tẹ́ lẹ̀ tẹ́ tì lágàdàgodo? Ìwọ kó owó tí ó kàn ẹ́, o kó lọ sí business center, o kó lọ sí church tí wọ́n ń gba owó, tí wọ́n ń pa owó, o lọ da omi tó wà nílé o lọ dà sínú òkun. Ah, nǹkan ti ń ṣe ẹ́, mi ò gbẹ́ ló bí ẹnu.
Ah, ṣẹ́rí uncle, inú ń bí mi gidigidi gan o.
Jọ, kí ló fà á?
Ẹ tí ì bá ṣe torí Jésù, Ọlọ́run gbọ́, ẹ̀yin náà mọ̀ o. Tó bá ṣe pé lára tẹ́lẹ̀ ni gbogbo yín bá yín sọ̀rọ̀ calmly, mo ní máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Wọ́n kàn gbà mí lójú ni.
Àwọn Ọlọ́run má jẹ́ kí n gbà yín lójú, but ẹ̀yin náà mọ̀. Ah, ah, ṣé bẹ́ẹ̀ mi mo lówó mi? Ṣé bẹ́ẹ̀ tọ́ mi ni? Bóníkálukú ṣe ṣe títí ẹ̀, ṣé wọ́n bí yín gbà tẹ́yìn náà tí yín, wọ́n bí yín bẹ́ẹ̀ ṣe ná. Kí ló kàn yín pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ṣe ti tèmi? Èmi ò like o, ẹ ṣe máa lọ sí ṣòkè lọ máa pariwo ń bẹ̀. Ẹ mọ̀ pé mi lẹ́yìn embarrass bẹ́ẹ̀ ibi tí mo ti ń gbàdúrà tàdúrà mi ń gbà.
Ní church, ní commercial center, tẹ́ ti ń gbowó dà mẹ́wàá, tẹ́ ń gbowó ọ̀rẹ́, tẹ́ ń gbowó gbogbo ẹ̀.
Of course.
Wọn kì í pa owó mẹ́ni. Church tó ń pawó tó jẹ́ commercial center, ìwọ fowó tó kàn wọ́ tó yẹ kí gbogbo family fi ṣoríire, ó dẹ̀ kan tó lọ dá padà sí church. Why? Who does that?
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí mi sí ẹ má bínú, mi mọ̀ nǹkan tí mo lè sọ because you are my uncle. Ẹ pé church.
Yes.
Ilé Ọlọ́run, ẹ pé ní commercial center.
Ṣé wọn pawó mẹ́?
Ṣé wọn kì í pawó ń bẹ̀?
Ṣé wọn pawó mẹ́? Wọ́n mi ò tí pariwo rárá o. Mi ò tí pariwo rárá.
Ẹ ní sùúrù, nǹkan tí ọ̀rọ̀ yín ṣe ń yé mi sí. Bó tó bá ṣe wípé ẹ̀yin ni mo kó bó ṣe fún mi lówó yẹn sìn, tó bá pẹ́ ẹ̀yin ni mo wá kó wá fún, kò kí ṣe pé bóyá mo.
Ẹ̀tọ́ mi nìyẹn. Máa gbọ́, ẹ̀tọ́ mi nìyẹn. Ilé náà ló wà, àjọ máa bá lára wa ni. Ó ṣe máa kó lọ ta. Why? Wọ́n ti lo oògùn fún ẹ.
Wọ́n ò lògùn fún mi.
Ó ti jẹ̀fọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ wọn ò fún mi ní nǹkan kan willingly.
Ó ti àdúrà.
Gẹ́gẹ́ Lára bí ìdarí ẹ̀mí mímọ́, bọ́ ẹ̀mí mímọ́ ṣe fi sí mi lọ́kàn, bẹ́ẹ̀ nìkan tí mo follow nìyẹn tí mo lọ drop owó yẹn.
Control kankan o. Nǹkan kan ló máa control kankan. Wá gbọ́, mi ì tí pariwo. Màá lọ sí EFCC, màá lọ sí ICPC, màá pariwo láti gbogbo àgbáyé pé wọ́n ti lock ọpọlọ ẹ̀, wọ́n ti tọ́ bọ̀ ẹ̀ lọ́pọlọ.
Uncle, ẹ stop, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ nǹkan tẹ́ ń sọ yìí mọ́ o. Mo sọ fún yín pé willingly ni mo kówó yìí sílẹ̀ gẹ́gẹ́ bí ìdarí ẹ̀mí mímọ́, ó ní mo ṣe fi owó yẹn síbẹ̀.
Very good, wọ́n á sá padà, wọ́n á tún fẹ́ stress, máa bà orúkọ ṣọ́ọ̀ṣì wọn jẹ́. Pastor Paul Adébọ̀wálé, máa gbé lọ sọ́ọ̀ṣì social media.
Uncle, ẹ má pariwo, mi ò lẹ́ǹkan Stop ẹ̀.
Gbogbo ará àdúgbò! Pastor Paul, ẹ máa bọ̀, wọ́n ti lo oògùn fún ọmọ mi. Kíni kíni? Lára lára lára, ṣé mo sọ? Lára lára, ìyá tá ìwá, ìyá tá ìwá, tí bá gbọ́njẹ dání wà máa túmọ̀ mi ẹ̀yẹ lọ́dẹ, ìyá tá ìwá.
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́. Ah, báwo lára yín báyìí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti yàtọ̀.
Better.
Alright, ẹ pẹ̀lẹ́. Náà, nǹkan tẹ́ máa ṣe fún mi, ẹ jẹ́ kí vegetable kó mọ àánú oúnjẹ tó bá fẹ́ máa jẹ. Lẹ́yìn tẹ́ bá tún jẹun tán, ẹ máa take fruit. Ó wà very important. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Ah, then you, tí ẹ bá ti délé, ẹ make sure pé ibi tí madam fẹ́ máa sùn sí kò sáriwo rárá bẹ́ẹ̀. Yes, ó wà very important. So àwọn oògùn tí a fún wọn tó ń kó lọ sílé, so tó bá ń sùn dáadáa, á lè máa ṣiṣẹ́. Ṣe ti gbọ́ ìjọ? Right, then madam, very soon wọ́n á discharge yín, ẹ máa lọ sílé. Ṣe ti gbọ́? Ẹ máa faralẹ̀. Alright, ẹ ṣé gan. Okay, alright, take care. Yeah, bye bye.
Ilé àbúrò mi, kú tọ́jú mi. Ẹ ṣé gan.
Praise the Lord! Hallelujah! Ah, thank you, Jesus. Thank you, Lord. Thank you, Father. I worship your holy name. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ògbénu wúndí aṣọlá, Èdùmàrè tí ń gbénú adélébọ̀ ṣògo, ọlọ́wọ́ gbogbo tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn, èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, olùgbèjà, olùlànà, olùlàjà, olùpèsè, Olúwa ó ṣé o.
Bọ́ sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo nulẹ̀?
Àbúrò mi, kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Olúwa ti ṣe, ó ti ṣeun fún mi, ó ti ṣeun fún mi, ó ti ṣeun fún mi o, ó ti ṣeun fún mi. Ohun tí ẹbí kò lè ṣe, ó ti ṣe fún mi.
Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ oil company tí mo submit CV mi sí, wọ́n ti pè mí fún interview. Wọ́n pè mí fún interview.
Sister mi, torí interview lẹ ṣe pariwo báyìí, kì í ṣe appointment.
Yeah.
Wọn ò ní kẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá ń pariwo tó tóbi ẹlẹ́ torí interview.
Wọ́n pè mí fún interview, ṣé kò tó kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni? Ah, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ nà ó. Ní sùúrù, mo ní ìgbàgbọ́ ni, mo ń fi ìgbàgbọ́ dúpẹ́ ahead ni, in advance. Ṣé o gbọ́ nu Bible ni? Wọ́n ní faith is the substance of things hoped for and evidence of things not seen. Ìgbàgbọ́ ni ohun tí a kò rí, ìjẹ́rìí ohun tá à ń retí. That is it. I'm just having faith. Mo dẹ̀ nígbàgbọ́ pé bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ahead yìí, mo ń dúpẹ́ fún interview tó pè mí fún yìí, mo tún dúpẹ́ ahead fún iṣẹ́ tó máa pè mí fún. Ah ah, ó ti sure jù, ó máa pè mí síṣẹ́ yìí.
Ah, sister mi.
Mo máa gba iṣẹ́ yìí ni.
Sister mi.
Yes.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Mi ò lè blame yín. Nígbà tó jẹ́ pé ₦6 million tó yẹ kẹ́ fi di CEO. Ẹ lọ mú, ẹ kó lọ sí church, ẹ lẹ́ lọ fi ṣètọrẹ àánú, ẹ wá ń dúpẹ́ torí interview. Ah, ọ̀rọ̀ yín ò dùn mí rárá o, honestly.
Wọ́n ní kò sí anybody tó bá Ọlọ́run dòwò pọ̀ tó pàdánù rí. Ọlọ́run ni mo bá dòwò pọ̀, òun dẹ̀ ló ń ṣe léyìí lọ́wọ́lọ́wọ́. Mo mọ̀ pé ò ní gbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run ń tọrọ. Mo fẹ́ kó fi eléyìí Kó o fi hàn àbúrò mi wípé lóòótọ́ lóòótọ́ o exist. Please just show her.
Miss Akinyemi.
Yes, sir.
Congrats once again on your appointment.
Thank you, sir.
I'm happy to inform you that our company, due to position ta employing fún, You are entitled to an official car.
Yes, sir.
Yeah, this is the key.
Oh my goodness. Thank you so much, sir.
Congrats, yeah. And due to post tí a fún yín, ṣe get, You are also entitled to a service apartment.
Yes, sir. Oh God.
Yes, Yeah.
Thank you, Lord. Thank you, Jesus.
Yeah, you're welcome.
Ẹ ṣé gan, sir.
You're welcome. So, kan náà àwọn PA yẹn máa mú yín lọ sí quarters. Ẹ mú flat tó bá wù yín tẹ́ bá fẹ́.
Oh my God. God is great. Thank you.
Yeah, Congrats once again.
Thank you.
Oh my God. Oh my God. Oh my God, God. It's a lie. It's a lie. Just come, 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 start coming. Oh. Sister mi! Oh, sister! Oh my God! Sister mi! Sister mi! Is it you? Oh my God, sister mi!
Kọ́kọ́ bá mi pariwo hallelujah lẹ́ẹ̀méje náà. For the first time, mo pé òkè ń pa, but at least for the first time, orí miracle tí Jésù ṣe. Kọ́kọ́ bá mi sọ pé hallelujah seven times. One, two, three, go! Hallelujah! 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 Hallelujah ni kò kí ń ṣe lúyà. Àbúrò mi kò kí ń ṣe lúyà. Hallelujah!
Sister mi, tí wọ́n nà mí lẹ́nu náà. What's this? I can't believe it.
Mo ti sọ fún ẹ láti jọ́ yìí wípé ayọ̀ àti ìdùnnú wà nù ká sin Jésù Kristi. Àní kò bá ṣe báyìí. Pé ayọ̀ wà nínú ká sin Jésù. Ṣó ti rí báyìí? Come and see what the Lord has done for me. Come and see what the Lord has done for me. Come and see what the Lord has done for me. Peru kọ́ ló ṣe eléyìí. Jésù Kristi ló ṣe eléyìí. Mo yin Olúwa lógo sórí báyìí. Ṣé wáyé mo fẹ́ sọ nǹkan kan fún àbúrò mi? Kò kí ṣe eléyìí nìkan lọ́lọ́run ṣe o. Ṣé o mọ orúkọ mọ́tò yìí? Ṣé o mọ nǹkan tó ń pè é?
Is this not Venza?
Venza nìyẹn. Babaláyé kọ́ ló ṣe o. Aristo kọ́ ló ṣe o. Sugar daddy kọ́ ló ṣe o. Who did it? Jesus did it. Oh. Àní tí má ti sọ nǹkan Christian tó bá ti mọ̀ ṣáà máa dákẹ́. A máa ń sọ báyìí máa ń sọ, who did it? Jesus did it. Oh my God! Wow!
Anyways.
Come and see what the Lord has done for me.
Peru, para, Peru, Peru, pa.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ Bẹ́ẹ̀ni, Peru kọ́ ló ṣe léyìí ni mò ń sọ fún ẹ.
Sọ mi máa ní sùúrù.
Jesus ló ṣe léyìí. Ọlọ́run ló ṣe léyìí. Elédùmarè ló ṣe léyìí. Ọlọ́run ló ṣe. Mo sọ fún ẹ pé ó dùn ká wà nínú Jésù. Ó dùn kó gbẹ́kẹ̀lé Jésù. When I was sacrificing my ₦6 million, everybody sọ pé mo stupid. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan before kí tó tún gbàgbé. Kékeré lélẹ̀. There's still a bigger surprise.
Eh?
And this one will shock you.
Really?
It go shock you.
Tell me.
It go shock you.
Ẹ sọ fún mi.
Sori crap tá à ń gbé yìí tá à ń pè nílé. A máa tó kúrò ńbẹ̀.
Really?
They gave me a house.
Oh my God! Sister mi!
They gave me a
Ó yẹ jẹ́ ká lọ park, ẹ jẹ́ ká lọ park, kí lọ kó wọṣọ wa.
Ti fẹ́ràn àfi ayé jù. Ó yẹ kó mọ̀ mí pé sister ẹ̀ kò sí nǹkan kan tí mo máa ń ṣe láì ṣe pé bóyá Ọlọ́run tọ́ mi sọ́nà. Káì gan kó tó di pé mo drive ẹ̀ débi báyìí. Mo kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ daddy nù. Daddy bá mi pray sí. Wọ́n anoint ẹ̀. Wọ́n ṣe gbogbo nǹkan tí ẹ kàn ṣe sí. Wọ́n ṣe everything. Wọ́n ṣe sí. Kó tó di pé mo gbé wá sí ibí báyìí. Ṣó ti yẹ? So ibẹ̀ yẹn mo máa pe gbogbo àwọn pastors àti daddy, every one of them, mo máa pray síbẹ̀. At least wọ́n á ṣe like 3 to 7 night vigils níbẹ̀ kó tó di pé màá lè park wọlé. Then fasting and prayer and all. Ṣó mọ̀ àwọn eléyìí wà tí wọ́n máa wọ̀ kéèyàn máa sọ ògo nù. Ṣó ti yẹ kí n má sọ pé torí ibi iṣẹ́ ló fún mi kí n sáré kó sí. So a tó bí few months ká tó wọlé ká tó ṣe. So that is it.
Sister mi, ìyẹn lọ bẹ́ẹ̀.
Ní sùúrù, ṣé wọn náà ti rí i pé Jésù dùn báyìí? Àbó rí? Ṣó ti ṣetán láti fàyè ẹ̀ fún Jésù? So that we just take you in inside the Confession, prayer, and declaration of your soul to Jesus Christ. Are you ready? Say Jesus.
Sister mi. Sister mi.
Say Jesus.
Sister mi, ẹ ní sùúrù. Ṣe rí ẹ wọ́n pé yín fún Jésù yín ní ₦6 million. Ó dẹ̀ ti bí yín ní Venza àti ilé. Ẹ̀yin fèmí náà sílẹ̀. Kẹ́ wá wò nǹkan tí mo máa gbé wá. Yeah.
A máa rí.
But anyway,
Ibi tó sọwọ́ sí, a máa rí nǹkan tó máa jáde.
Ó yá, sister mi, ẹ jẹ́ kí n pè àwọn ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kí n pè àwọn ọ̀rẹ́ mi.
Ó yá, pa àwọn ọ̀rẹ́, pa àwọn ọ̀rẹ́.
Kọ́ bá mi ṣíná wọlé. Kọ́ bá mi ṣíná. Sister mi.
Má bá mi gbé báàgì tó bá yá. Kọ́ má ṣìnà wọlé o. Ìkúrọ̀ orí sísá ní ilé yìí o. Mo ti ra Coke àti Fanta, Coke àti Fanta, má jẹ́ rántí o.
Sister mi, a máa gbádùn wọlé.
Mo ti ra Coke àti
Sister mi ti ra mọ́tò. Hello, hello.
Ẹ make sure kẹ́ dé radio station yẹn o. Ẹ jẹ́ iye tó bá jẹ́, ẹ jẹ́ kí n mọ̀. A ní láti ṣe program. Iṣẹ́ òru tá a fẹ́ ṣe yẹn, mo fẹ́ kí gbogbo èèyàn wá. Ẹ mọ̀ pé kò pẹ́ tí adélé ìjọsìn, iṣẹ́ òru àkọ́kọ́ tá a dẹ̀ máa ṣe nìyẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí gbogbo èèyàn máa wá gan kán lè rí iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni, yes. Ìsọjí ìta gbangba tá a fẹ́ ṣe náà, ẹ wò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n. A máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà, àmọ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan náà. Ẹja bẹ̀rẹ̀ nípa àtìṣọ́ òru yìí, létà àdẹ̀bọ̀ sí ti ìsọjí ìta gbangba tá a fẹ́ ṣe. Àmín, àmín, Ọlọ́run á ṣe ìyanu ńlá. Àmín. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti délé. Ó ti dà. Ẹ kà mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ dìde, dìde, jókòó.
Daddy.
Ẹ pẹ̀lẹ́.
Daddy, mo ní good news ní sir. Bẹ́ẹ̀ ni sir, I am so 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 happy.
Okay.
Ẹ ti máa ń sọ fún mi látijọ́ yìí pé Ọlọ́run wà nípa tèmi. Mo máa ń kind of doubt ẹ because tí n bá wo ìgbésí ayé mi, mo máa wò pé ṣẹ́ni tọ́lọ́run bá wà nípa tiẹ̀, ṣé báyìí ẹ̀ ṣe máa rí rèé? Àmọ́ Daddy, hey, what I'm about to say, ó jẹ́ kí n realize pé lótìtọ́ àti lódodo Ọlọ́run wà nípa tèmi, Ọlọ́run wà lọ́dọ̀ mi, mi ò dẹ̀ mọ̀. Hallelujah, hallelujah, hallelujah. Aṣọ́lúwa ń bẹ ní lọ́dọ̀ mi, tèmi kò sì mọ̀. Daddy, Ọlọ́run wà lọ́dọ̀ mi gbogbo ìbáyìí, mi ò dẹ̀ mọ̀, mi ò dẹ̀ realize ẹ̀, Daddy.
Olúwa ṣe.
Ah, Daddy, I got a job.
Ah, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe o.
Thank you, Lord.
Ṣẹ́rí, Olúwa ń bẹ lọ́dọ̀ yín lóòótọ́, kí lè ń ṣe ọ̀dọ̀ yín nìkan. Bẹ́ẹ̀ lolúwa ṣe wà lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n bá fi ara ti Olúwa. Olúwa wà pẹ̀lú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ìbànújẹ́ ò ní dé bá yín. Oore tí Olúwa ti ṣe fún yín kò lè bọ́mọ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ah, Ọlọ́run á tún máa wà pẹ̀lú yín ni.
Àmín Jésù.
Ẹ wo, ṣẹ́rí, ilé ìjọsìn tí ẹ ṣe ribiribi nípa ẹ̀, tí ẹ gbé owó ńlá sílẹ̀ láti jẹ́ ká parí ẹ̀ débi tá a parí ẹ̀ dé yìí, ẹ ní láti wá síbí láti jẹ́ kí àwọn èèyàn mọ̀, kẹ́ ẹ jẹ́rìí sí agbára Olúwa. Testimony tó strong gan rèé láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ìgbà tẹ́ sin Olúwa nínú pákó tá a fi dénú irú bí Ọlọ́run tẹ́ ṣoore náà fún kò fi yín sílẹ̀, ó dẹ̀ ṣoore ńlá fún yín.
Bẹ́ẹ̀ni sà. Kábíyèsí. Kò fi mí sílẹ̀. Daddy, kò fi mí sílẹ̀.
Nítumọ̀ wípé kò sí nǹkan tó kéré jù láti ṣe fún Ọlọ́run. Ọlọ́run wà bẹ́ẹ̀ láti san padà ní ìlọ́po.
Kábíyèsí. Olúwa.
Congratulations, congratulations.
Mi ò ordinary interview náà pè mí fún o, Daddy. Mo kàn dẹ̀ wo kókè interview pé ká tún máa dúró di "We'll get back to you, we'll get back to you" ni mo máa ń gbọ́ látijọ́ ẹ̀.
Ìgbà tó máa pè yín.
Bí Daddy, bí interview ṣe di appointment nìyẹn o. Ló ṣe di appointment letter nìyẹn o.
Wow. Ìjẹ́rìísí agbára Ọlọ́run ńlá lélẹ́yìí. Ṣó ti yé yín sìn? Testimony ńlá rèé. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí everybody mọ̀, kọ́ lè mọ̀ wípé ẹni tó bá ṣe fún Ọlọ́run, Ọlọ́run máa ṣe fóònù náà padà. Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pe broda Akínọlá, wọ́n wà nítòsí ń bí, káwọn náà lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Babe now. Kí ló ń ṣe báyìí fún mi now? Mo sọ fún ẹ pé ẹ yes. Èmi àti aṣọ lánàá náà pé owó yẹn àná ló máa ṣe. Owó rẹ̀ ó ṣe é mọ́ lánàá nìyẹn. Àtàárọ̀ sí i, ó yẹ kí n jí kí n rí alátòrí fóònù mi ni. Owó yẹn ó ní nǹkan tó fi ṣe náà.
Hello, máa ní sùúrù now. Yes. Ó yá, má bínú. Ṣebí it's just ₦2.5 million. I will forward it to you. Má bínú náà, ṣebí mo ti sọ sorry.
O mi ò bínú, mo sọ̀rọ̀ bínú lélẹ́yìí. Ó mọ̀ pé gbogbo nǹkan láyè ló ní táìmù tiẹ̀. Mi tẹ̀fẹ́ lùs nǹkan tó fi owó yẹn ṣe.
Èmi tí mi ò send ẹ lánàá náà, mo ti ní mo máa send ẹ lénìí. I'll forward it to you. Yeah.
Yaba mi ṣe ń sìn, ṣe ń sìn sìn. Yá ṣe ń sìn. Alright, I trust you now.
I know. I'm sorry.
Mo ti gbọ́, I love you too. You know, no, I love you too. Alright then. Jọ ṣe ń sìn sìn ni o, ṣe ń sìn o, mi ò bínú. Tó wá ṣe ń sìn wá tí ń sìn máa padà bínú.
Máa send ẹ nsìn. Of course. All right. Yeah, take care.
Alright then. Thank you. Wow! Ṣé mi sọ fún ẹ, ló ń ṣe ẹ? Kí ni? Mo ṣe love you too, wá ń wojú bákan bákan. Ọkọ̀ ilẹ̀ pẹ̀lẹ́ tó ń jẹ owó àbí? Òbí tí ẹ náà ni mò ń ṣe. Ṣe understand? Má ga tèmi tó ń fi mi lówó nìyẹn. You understand? Màá yé tèmi tó ń sanwó fún mi nìyẹn. Tí mi fi tọ́jú owó ẹ̀yìn báyìí. You know I love you.
I know.
Hmm? So I love you, I love you too. Tí àwọn máa ń sọ yẹn, ohun tá a fi ń ṣe níbi kan, máa fọ ọmọ mi. Wow! Eh! Ó ti ṣẹlẹ̀, owó ti dé, ó ti ẹ̀ sí ọkàn balẹ̀. Ah, kí ká ṣe yẹn náà gbogbo.
Bukola, kí ni mo gbọ́ tó sọ ń sìn?
Kí lẹ gbọ́?
O fẹ́ send ₦2.5 million sọ́kùnrin. Ah. Ṣé owó tó ṣe gbà yìí, òun náà ló ti sáré send sí boyfriend?
Ẹ̀hẹ́n.
Tó sọ pé ó fẹ́ fi ṣe business. O ló fẹ́ sacrifice, o ló fẹ́ fi ṣe sàrà fọkùnrin.
Ẹ̀hẹ́n. Kí ló wá ṣẹlẹ̀?
Bukola, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ wo sister mi, ẹ stop ẹ. Ah. Ẹ stop ẹ jàre, mi ò like ẹ. Ah ah.
Bukola, you are too rude, you are so rude. Bó ṣe ń bá mi sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ láìfẹ́ fún ẹ, òun kówó fọkùnrin.
Ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ orin "you are too rude, you are too rude." Ẹ̀sán kan mi, ibi tẹ́ bá ń lọ ní kẹ́ ẹ face.
Nǹkan tí mo try láti sọ ni pé ọkùnrin owó ọ̀tẹ̀ ò lè máa kó 2.5 million fọkùnrin.
Sister mi, don't tell me that. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀. I'm better off you now. Ẹ̀yin ṣàlẹ̀ fowó tí ń lọ ṣe sàrà ní church. Èmi fẹ́ fún ọkọ tèmi ní ₦2.5 million like my future husband to be.
Àfi hot band náà ni ó ń hot ẹ lára gidigidi gidi gidi gan-an. Ìyẹn ò lè jẹ́ husband. Ta ló sọ fún ẹ? Ṣọ́ ti fi ẹ́ fún ni? Ah, ah, tí ẹ gbọ́rọ̀ náà, èmi kówó mu kó fọ́lọ́hún. Ẹni tó bá bọ́lọ́hún ṣòwò kò kí ń jogún òfò. Wò mí, look at me today.
Níbo la ti ń look at you today? Kí ló ṣe yín? Ṣé ẹgbẹ́ gold sọ́rùn ni? Kí ni Jésù yẹn ti fún yín ná? I don't understand. Ibo lẹ ti rọ́lọ́run yẹn?
O Jésù ń reward mi bàjẹ́bàjẹ́. Ọlọ́run tí mò ń sìn ó ń reward mi bàjẹ́bàjẹ́. Where was I last year? Níbo ni mo wà last year? Bo ni mo wà few months ago?
Sister mi, tó bá jẹ́ lítòótọ́ lọ́lọ́run yẹn reward yìí, ó yẹ kẹ́ wà ń lé kó o máa dún l'account yín báyìí bíi tèmi.
Ó máa gbà ẹ́, ó máa ṣú ẹ́, abìnrin lọ́wọ́ wa náà. Àwa gan ti ṣe táwọn rẹ̀ àti ṣègboro rí kó tó di pa fàyè wa fún Jésù. A máa sọ, mímí sọ fún ẹ kó gbọ́. Ó máa kọ́ ẹ lọ́gbọ́n tó le lọ́nà tó le. Bukola.
Ẹ sister mi, kí ni problem yín báyìí sí? Kí ni problem yín? Kí ló tẹ ṣe intrude nínú matter mi? Kí ni problem?
Mo try láti sọ fún ẹ pé don't do it.
Ẹ jọ sister mi, ẹ jọ, torí Ọlọ́run, ẹ fi tí ń ṣe tí nínú ilé yìí. Kí ló dé ganan? Ṣé ẹ wẹ́ stop ẹ o. Ah, kí ni gan?
Ah! Ah! Ó máa bọ́ lọ́hùn pàdé. Mi ìfẹ́ sọ fún ẹ pé ó máa ṣú ẹ. Bọ́ wọ́n máa ṣú ẹ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Ó máa ṣú ẹ, ọkùnrin máa ṣú ẹ.
Yeah, come in.
Oh.
Well done, sir.
How you doing?
Yes, sir, fine, sir. Sir, wọ́n ti ṣe all the necessary things tó yẹ kó ṣe lórí file àwọn A7 Productions yẹn. So, mo ti minute sórí ẹ̀, so ẹ̀yin ló kù tẹ́ máa minute sórí ẹ̀ nsìn. Sir.
Oh, yes, fine.
Yes, sir.
Company.
A7 Productions.
A7.
Yeah, yes, sir.
O ti sign already?
Yes, sir.
Oh, my own side.
Yes, sir. That's your side, sir.
Okay.
Yes, sir.
All right.
Okay, sir.
O ti try gan lẹ́yìn o.
Thank you.
O rí pé stress wà lára ẹ̀.
Yeah, kind of.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ Lára.
Sir.
Sorry. Ṣé nǹkan kan ń bother ẹ?
No.
You look disturbed.
No, I'm not.
Are you sure?
Actually. No, iṣẹ́ ni mo pẹ́ iṣẹ́ ni mo wà, so.
Oh.
Yes, sir.
Sórí kí n má tàn ẹ́.
Yes, sir.
Ọlọ́run dá ẹ dáadáa. Ó tún ní respect.
Ẹ ṣé, sir.
Mi ò mọ nǹkan tó dé. Mo kàn like spirit mi àtẹ́jọ́ fi ṣiṣẹ́ pọ̀.
Ẹ ṣé, sir. Ẹ̀mí Holy Spirit ni. Ẹ̀mí mímọ́ ni.
Ìfà mi ò mọ ohun tó dé. Inú mi kàn máa ń have it.
Okay. Yes, sir.
Wà kí ló tó ń stress ara ẹ? Mo kàn ń kí ẹ ní ọmọ kí èèyàn appreciate èèyàn.
Okay, sir.
Good looking. Black and shine.
Ẹ ṣé, sir.
Black and shine. Nice looking, good looking. Ah. Kíkan. Ah.
Yes, ma.
Yeah.
Ṣé máa ṣéǹjì fítà mọ́tò yẹn?
Uncle, mo ti sọ fún yín pé gbogbo nǹkan tó bá necessary láti ṣe ń bẹ̀, ó ní kẹ́ bá mi ṣe. General work ni mo fẹ́ kẹ́ ṣe. Ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Ẹ ṣé gan. Ẹ bá mi ṣe dáadáa o.
Ó dà, ẹ má worry ma.
All right.
Bá jẹ́ iṣẹ́.
Lara girl.
Hello, sir.
How you doing? Mo béèrè ẹ̀wọ̀n ló ti kúrò lọ́fíìsì. Why now? Ó kúrò lọ́fíìsì, ò tiẹ̀ dágbére fún mi rárá. So unfair, ẹ́? Ó yẹ kí n máa ríra mi pé crime ni fún mi láti care about you. It's alright, it's alright. Níbo ló wá wà báyìí?
Sir. Mo wà lọ́dọ̀ mechanic ni mo
Ah, kí ló ń ṣe bẹ́ẹ̀?
gbé mọ́tò wá sọ́dọ̀ mechanic. No, kò sí nǹkan kan tó ṣe for real. Mo kàn feel pé ó ti due fún servicing ni, so mo gbé wá síbẹ̀ fún.
Okay, ó dáa kéèyàn ṣe service ọkọ̀ ẹ̀. It's normal, but mo kàn ní àwọn gist kan and I'll be glad tí èmi àti ẹ bá lè ní privacy, ká kàn jókòó, ká kàn sọ àwọn nǹkan kan. Mo fẹ́ ká ríra ní ìrọ̀lẹ́ ìmálẹ̀.
Sir? Ṣé ní alẹ́ yìí, sir? Èmi ò sure bóyá ó máa lè possible.
Wò bí jẹ́ kó ṣeé ṣe ni.
Ẹ sá.
Jẹ́ ká ríra ká sọ̀rọ̀, at least from there at least wàá rí wípé àwọn nǹkan kan wà tó ní láti mọ̀ nípa mi. Ó dẹ̀ láwọn nǹkan kan tó yẹ kémi náà mọ̀ nípa ẹ̀.
Ẹ ok, mo máa wò ó bóyá ó máa lè possible, sir.
Wò bí jẹ́ kó ṣeé ṣe ni. Jẹ́ kó ṣeé ṣe.
Yes, sir.
Alright then. Màá pè ẹ́ rọ̀lẹ́. Màá pè ẹ́ rọ̀lẹ́.
Yes, sir. Mo ti gbọ́, sir, mo gbọ́. Okay, sir. Yes, sir. Wọ́n máa wò ó. Mo ṣì wà lọ́dọ̀ mechanic actually. So mi mọ how long tó máa last, but mo máa try.
Mi ò ṣohun bákan, mo ń dá yín lóhùn dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ṣe dẹ̀. All right then. Thanks.
Yes, sir. Ó dàbọ̀, sir.
Ah. Ọmọ yìí ń stress mi. Lára.
Yes, sir.
Lára.
Yes, sir.
Matthew 7:7.
Béèrè, a ó sì fi fún ọ. Wá kiri, ìwọ yóò sì rí. Kànkùn, a ó sì ṣí fún ọ.
Can you please?
Ọ̀gá, ó yà mí lẹ́nu, mi mọ̀ pé ẹ mọ Bible tó báyìí o.
Mo sún Hallelujah.
Praise the Lord.
Mo súnmọ́ Christ gan ni. Jọ ẹsẹ̀ tó sọ last yẹn, ṣó lè bá mi sọ the last one yẹn padà?
Kànkùn, a ó sì ṣí fún ọ.
Mò ń kanlẹ̀kùn ẹ báyìí, mo fẹ́ kó ṣí fún mi. Mo rí wípé òun avoid me. O appreciate àwọn nǹkan tí mo ṣe fún ẹ. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. O qualify ilé iṣẹ́ yìí. Yes, your face.
The first class.
Yes, kò ní nǹkan kan ṣe. O ò mọ bó ṣe ń sọ̀rọ̀, o ò ní tongue, the voice tó fi ń gbaṣẹ́. Yes, because èmi ni mo kàn wò pé mo lo gbogbo nǹkan tí mo jẹ́, gbogbo nǹkan tí mo ní, agbára mi láti jẹ́ kó gba ẹ̀ síbi. Èmi rò pé tèmi bá gba ẹ̀ síbi, ó máa padà wúlò fún mi ni. Wá fi ń ṣe pé màá pè é, jẹ́ ká jáde, jẹ́ ká ṣe, wàá kàn máa avoid mi. Èmi ò understand ẹ. Wò ó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Gbígbà ẹ̀ síbi tí mo gbà ẹ̀ síbi, mo fẹ́ jẹ́ kó wà òkè jù báyìí lọ. Because I'm ready to help. Mo ready láti jẹ́ kán gbogbo management kan fi kán salary ẹ. Gbogbo ojú ẹ ṣe rí bá. Ah!
Enough of all this insult. You want to touch me? What kind of insult is this?
Your boss.
So? Ah, kí ni ẹ? Ṣé sọ pé mo sọ wípé I'm a Christian, I'm a Christian, ẹ rò pé mo máa ń gba rubbish ni? Irú nonsense wo nìyẹn? Ah, ẹ dẹ̀ tí fìlọ̀ kùlọ̀ mi lọ́lọ́, ẹ ti fìlọ̀ kùlọ̀ lọ mi láti jẹ́ mo dẹ̀ ń wò yín, mo sọ̀rọ̀. What rubbish? Mi ò fine, mi ò wà attractive, ẹ dẹ̀ ń lé mi kiri. Kí lẹ wá ń lé mi kiri fún? Qualification tèmi kọ́ ló jẹ́ kébi wọ̀ bíbáyìí. Ọlọ́run ló jẹ́ kébi wọ̀ bíbáyìí. Kò tí kì í ṣe pẹ̀lú qualification mi náà pẹ̀lú. Ẹ ní ọwọ́ kankan bẹ̀. Ẹ jẹ́ kí n wọ́n yín.
Okay.
Ẹ jẹ́ kí lè jẹ́ last time tí màá try rubbish yìí pẹ̀lú mi.
Okay.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Good. Sórí, mo mọ̀ pé kò sí ẹni máa ra oko wà lùkọ́ ló máa jèrè ẹ̀. Ọmọ ẹyẹ ni ẹ, kò sí bọ́n ṣe lè ṣe bòlù ẹ kó má rùn gbẹ. Gbogbo ohun tó ń gún ẹ gàràgàrà sí mi máa gbà. Jẹ́ kí n mú látòrí ká ẹ̀, màá ní kọ́kọ́ gba ká ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Are you the owner of this company? Ìyẹn ni mo fẹ́ bi ẹ́. Because I'm sorry, because I've been respecting you.
So.
Ṣé ilẹ̀ ni company yìí ni? Gbogbo we have a lot of bosses ahead of you.
Wọ́n ti sọ story
That are superior to you.
Wọ́n ti sọ story.
So, ṣé ilẹ̀ ni company ẹ̀yin lẹ fún mi ní car ni?
Oh, no problem. Wàá máa fi ká yẹn, wàá dọ̀kì yẹn, one, two. Wàá kó ní post wa yẹn, wàá máa wá ṣe tíì fún mi láràárọ̀ every morning. Wọ́n á dá ẹ padà síbò.
Ṣé mọ́tò ni?
Yes.
Ẹ gbà kí.
Hello. Hello. But it's not up to that. Hello? Hello? Shit. Ṣe já.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Mọ́tò yìí dà? Sister mi, kí ló tójú yín pọ́n? Have you been crying? Ẹ ṣe kí ni? Ah, sister mi, ẹ sọ fún mi pé ẹ ń ṣeré ni. Ah, ẹ sọ fún mi pé eré lẹ̀ ń ṣe. Ẹ jọ, ta ni ò bá máa yí ọ̀gá? Kó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mi ọ̀gá bí ìbá ṣẹ̀yìn. Yes, kí ló tẹ̀ wó mi bẹ́ẹ̀ yẹn? Nǹkan mélòó ìgbà mélòó lè máa fi ṣe? Tẹ máa ṣe nísinsìnyí pé ìwọ̀nba 5 minutes ẹ ti ṣe tán. Ah, ẹ wò, sister mi, ẹ stop ẹ o, ẹ stop ẹ, sọ fún mi pé ẹ kàn play pranks ni.
Babe, mo ò ṣeré. Mo ti fi iṣẹ́ sílẹ̀.
Ẹ fi iṣẹ́ sílẹ̀?
Mo fi iṣẹ́ sílẹ̀. Ah, wo òkèlè gbígbẹ tó ń ta àlàáfíà.
Ó sàn ju ilé ọlá tó kún fún ìnira lọ.
Kí gbogbo ilé tẹ̀ ń sọ báyìí sí, ìgbà mélòó lẹ́fẹ̀ẹ́ fi ṣe kọ́ tẹ̀ máa ṣe tán tẹ̀ máa gbọ̀n di tú ẹ́? Ìgbà mélòó lẹ́fẹ̀ẹ́ fi ṣe tán? Ah, ẹ wá nígbà ẹdínlẹ ẹ ní pé òkèlè gbígbẹ kan tí ò ṣe kíní kan. Ah, irú kíni yẹn náà? Sister mi, rubbish nìkan tẹ̀ ṣe yìí o. Ah,
Ta ló ń ṣe rubbish?
Ẹ má bínú.
Ara nǹkan bí lọ́wọ́ kò ṣọ́ ara ẹ̀. Jọ, kí ló ń try láti sọ náà? Èmi mo mọ bí mo ṣe get iṣẹ́ yìí. Mo mọ̀ pé Ọlọ́run ló fi iṣẹ́ yìí ló fi lé mi lọ́wọ́. So kí wọ́n á torí wípé èèyàn kan wá sọ pé òun fẹ́ máa fẹ́ mi, kí wọ́n á torí ẹ̀ kí wọ́n á lose blessings àti plans tọ́lọ́run ní fún mi lọ́jọ́ iwájú.
Sister mi, bí kí ló máa ń ṣe báyìí? Ìgbà mélòó lẹ máa fi di dex mu tẹ̀kọ́ máa ṣe rọra?
Báwo ló ṣe? Honestly speaking, I am not proud of you in any way láti máa pè é ní sister mi. Kí ni gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tó display ń sìn, gbogbo nǹkan tó ṣe ń sìn, gbogbo nǹkan burúkú tó rọra ṣe ń sìn?
Ìgbà tẹ́ bá mọ̀, máa ṣàjèjì kẹ́ ẹ mọ̀ pé gbogbo ètò wà láyà yín báyìí tí mi ò ní, tí Ọlọ́run fi yẹ ẹ̀jẹ̀ mi, kẹ́ ẹ rọra gbé súnmọ́ bàbá. Mi ò like ẹ o. Sister mi, ẹ wo, ẹ sọ fún mi bẹ́ẹ̀ ṣeré ni o.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, mo ti fiṣẹ́ sílẹ̀ and I have left my job for good, honestly speaking. Ah, torí pé kí ni?
Kò sí wàhálà.
Ṣe jọjọ náà, kí ni kí ló kí mo sọ pé mo ti fayé mi fún Jésù, àti tú mi bí àti tú mi dá, gbogbo àwọn ará church mi mọ̀ mí. So kó tún wá máa gbọ́ pé èmi ò sí same sister lára o ni mo tún fẹ́ married man kan níbi iṣẹ́ mi. No, no.
Sister mi.
Wo lẹ́sìrò, mi ò gbàgbé o. Ọ̀nà tí Ọlọ́run gbà tí mo fi get iṣẹ́ yìí, mi ò gbàgbé. Èmi ò wá lè wá torí pé mo fẹ́ retain iṣẹ́ mi ẹ kí n wá lose relationship mi pẹ̀lú Ọlọ́run. Mi ò lè torí ẹ̀. No, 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 no.
Sister mi.
No, I would rather lose my job than lose my dignity.
Ẹ mọ̀ kọ́, sister mi, kò sí wàhálà, kò sí problem. Ṣe rí ìtẹ̀sán yẹn, kò sí problem. Ẹ fẹ́ mi ní nọ́mbà ọ̀gá yín.
Wo, má bá mi bẹ̀, mi ò fẹ́, mi ìfẹ́ kọ́kọ́ má bẹ̀, má worry, mo máa fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run ni, kò lè ní mí lára.
Ta ló fẹ́ bá yín lọ bẹ̀ ọ̀gá yín? Ah, èmi fẹ́ lọ bá yín yí ọ̀gá yín ni. Kí n lọ bá yín lọ ṣiṣẹ́ tẹ̀yìn ò lè ṣe. Ah, ẹ wò ó, tí bá kọ́kọ́ mú ọ̀gá yín yẹn, tí mo kọ́kọ́ mú, màá yí, ah, oh God, màá yí ọ̀gá yín, inú ẹ̀ á dùn. Ẹ mọ kíyàn ṣẹ̀ṣẹ̀ yí èèyàn tán, kó wò pé yes, ọmọ yìí ó dá mi lára yá. Màá jẹ́ kọ́gá yín mọ̀ pé àwọn sílé kan wà tó yẹ pé òun gangan ò tí ì rí, kò tí ì rí ṣe ń lé wọn, ó máa gbàgbé ilé ẹ̀. Èmi máa bá yín rún ọ̀gá yín ni o, màá rún gidi. Ah, oh God, màá rún tó máa tẹ́ ẹ lọ́rùn. Yes now, gbogbo yìí tí mo ṣe yìí náà torí titi yín náà ni, torí tiyín ni now. Tí bá kó gbogbo adúrú nǹkan yìí tí mo kó lọ bá ọ̀gá yín, ah, oh God, ọ̀gá yín á délé àròyìn.
Má sọ nǹkan tó ń sọ yìí mọ́. Ṣé o mọ̀ wípé àgọ́ ara ẹ̀ tẹ́ḿpìlì Ọlọ́run ni? Ó fẹ́ bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ni.
Sister mi, ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, àgọ́ ara mi tẹ́ḿpìlì Ọlọ́run. But who am I to deprive an human being to go to God's temple?
Ah.
Yes! Ah, ma, ah, ah.
Ah. Hey, Ọlọ́run mi o.
It's for your own good.
Bá mi pe ọmọ yìí padà, ó ti ṣáko lọ tán o, Jésù.
Ẹ ṣàfẹ́ mi nọ́mbà.
Mo ti gbọ́, má lọ, má lọ. Tó bá súnmọ́ mi, mo máa fo etí ẹ̀ ṣùgbọ́n ó ṣàmọ̀ mi pé kò kí ń pẹ́ sí mi.
Ṣé bí torí tí náà ni?
Bọ́tà wọ́n nílé kókó mi níra mi.
Oh, home sweet home. Ṣé sister mi tí wàá tán TV kalẹ̀ báyìí? Sister mi. Oh my God. Ah, ah, I don't understand. Ṣé sister mi kó ẹrù wọn kúrò nílé yìí? No. Okay. Ah. Kò yé mi. Oh.
Not reachable. Sister mi kúrò nílé. Wọ́n kó ẹrù wọn kúrò nínú ilé yìí. Where could she be? Where could she go? Ah, ah. Not reachable. Ah, ọ̀gbẹ́ni. Ó tó bá wù wọ́n kó gbórí sí ìjọ torí Ọlọ́run. Someone cannot come and stress me. Cannot come and go and kill myself.
Driver, ṣẹ̀dẹ̀ ṣọ́ ọ̀pọ̀ máa rẹ̀ tẹ́lẹ̀ tá à ń lọ yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rìn yìí ṣá?
Ẹ máa gbọ́ ìyá wa, àfàìrèpo sí mọ́tò, ìṣẹ́jú mélòó la máa lò láti dé ìlú Adígbẹ́ lẹ́lẹ́bí? Ìlú Adígbẹ́, Èkó jìnnà, kò kàn ṣe é fẹsẹ̀ rìn lọ ni. Adébẹ̀tàn nísìn. Ẹ rí pé mi náà mò ń sáré yẹn, mi náà ń bá ń kánjú.
Mo ń gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀.
Ó kàn ti sú mi. Honestly, kò í ṣe pé bí anybody lé mi kúrò nílé o, but I just need peace of mind. Yeah. Kò sí nǹkan tó dàbí kéèyàn wà ní fọkànbalẹ̀ nínú ilé téèyàn ń gbé. Mi ní fọkànbalẹ̀. Wọ́n ò fi mí lọ́kàn balẹ̀. Àbúrò mi, àtìgbà tí mo ti lose iṣẹ́ báyìí, she's beginning to see me like a liability. Kò sí nǹkan tó dàbí kí ìwọ àtèèyàn tẹjọ ní same ideology, tẹjọ ní same belief, kẹjọ máa gbénu ilé pọ̀. Her ideology, her way of life, her mentality, everything pẹ̀lú tèmi bó ṣe rí rèé. Ó dẹ̀ fẹ́ máa cause àwọn ìjà kọ̀ọ̀kan nínú ilé tí mi ò fẹ́ mi, ó dẹ̀ ti fẹ́ máa affect faith mi. Ṣé tí wàá rí uncle mi, jeez. Ah, ó lè dédé choose lákàn tí já wá nulẹ̀ láàárọ̀ kó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa pariwo kí n lọ gbowó, kí n lọ gbowó mi o, àwọn máa ṣe kinní kan. You know how mi lè continue bẹ́ẹ̀, mi lè pray, mi lè ṣe anything. So gba tí mo wá rò lọ sọ́tún, mo wò pé I can't continue with these people. Àwọn eléyìí wọ́n máa jẹ́ kéèyàn ṣẹ̀. So that's why mo wò pé kò dẹ̀ sí anybody tí mo tún mọ̀ tájọ tẹ́ believe wa papọ̀ than you. We can pray together, we can fast, a lè ṣe vigil without anybody complaining. So torí ẹ ni mo ṣe ní.
Yeah, you are right. In fact, mi mọ nǹkan tí mo ti fẹ́ sọ báyìí. Ṣé bí tí daddy bá tiẹ̀ ń hùwà tiwọn, èwo ni ti àbúrò ẹ̀? Tá a bá sọ̀rọ̀ títí kó gba Jésù gbọ́, tó ní rárá o, afẹ́ ayé gangan lòun choose láti máa ṣe. But Ọlọ́run á ṣàbá mi bá a pàdé. Wo, ilé ni ilé ẹ o. Kò sí nǹkan kan tó fẹ́ tó lè rí nínú ilé yìí. Anytime tó bá fẹ́ wọlé, wọlé lórí. O free láti ṣe anything. Kí n bẹ́ẹ̀ gbé nǹkan tó kù nínú ẹrù ẹ wọlé. Lọ freshen up. Dìde, dìde, dìde.
Ṣáà jẹ́ ṣe wà báyìí náà jàre.
Dìde jàre, kí ló fẹ́ jẹ ṣá?
Ìyẹn gangan ní kókó.
Kí ló fẹ́?
Anything, anything.
Okay.
Mo máa wá join yẹn.
Mú kè mo ń bọ̀. Lára! Kí ló ṣẹlẹ̀? Lára! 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 Ẹ gbà mí, ta mo fẹ́ pè? Fóònù mi dà. Mo bọ̀.
Omi, omi, omi. She's gone.
Parker.